Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókànyà Èkó. Ọ̀rọ̀ kan tí mo tiẹ̀ bá èèyàn kan sọ ní Nàìjíríà tó pè mí, cousin mi ni, but ó kéré sí mi gan. Mo lè bí lọ́mọ. Ó wá pè mí, ó lóun need assistance mi pé kí n ràn òun lọ́wọ́. Wọ́n á ní stage tí mo wà yìí, bí ṣe wà, mo ní mi lè ràn án lọ́wọ́. Mo ní because èmi fúnra mi pé mi tí ì ṣiṣẹ́ láti May, pé ilé ni mo wà, pé so tí n bá padà síbi iṣẹ́, màá ràn án lọ́wọ́. Ó wá sọ fún èèyàn kan, èèyàn kan ló wá pè mí pé òun pè mí, pé mi sọ pé mi lè ràn òun lọ́wọ́. Mo wá sọ fún onítọ̀hún pé tòótọ́ ni mo sọ pé mi lè ràn án lọ́wọ́. Mi lè para mi nítorí mo fẹ́ ràn èèyàn kankan lọ́wọ́. Ẹni tó bá pè èèyàn láti ilé pé kó ràn òun lọ́wọ́, tí wọ́n bá ṣe, èmi ò mọ̀ nǹkan tó fà ìbínú fún yín níbẹ̀. Because àwa tá wà l'abroad níbí, a kì í ṣe alien. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà náà ló ń ṣẹlẹ̀ sáwa níbí náà. Àwa kan wà níbí ìsìn tó jẹ́ pé a ti ṣiṣẹ́, bóyá torí health or torí pé wọ́n léèyàn off. Àìmọye àìmọye ló ń battle disease kan or the other. Bó ṣe ń ṣe yín bẹ́ẹ̀ náà máa rí ń fọ yín, orí fún àwọn tó wà níbí náà. Èèyàn làwa náà níbí, à ń ṣe ẹranko. And if the role is reversed, àìmọye èèyàn tó jẹ́ pé èèyàn ràn lọ́wọ́ ní Nàìjíríà, tó jẹ́ pé àwọn ló ní opportunity láti wá sílùú, wọn ò ní ràn anybody lọ́wọ́. Onítọ̀hún ní pé nǹkan tó ń sọ fún ni, "I've been helping you for the longest time." Mo wá ní pé mi lè help ẹ sìn. Mo wá ń bínú. Kí ló fa ìbínú ẹ̀? Kí ló ṣe fún mi rí? Tí n bá wá sílé, ṣé o ra gàrí fún mi ní àbáta ló ra fún mi kí n máa gbé bọ̀ tí n bá ń bọ̀ níbí? You've never done anything for me. Àwọn kan bá ṣe ń sọ̀rọ̀ níbí, bí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí ń jáde lẹ́nu ẹlòmíì, ẹlòmíì kẹ́ wọ́n ń bímọ lọ́wọ́. Ẹlòmíì bá ṣe ń sọ̀rọ̀, wọ́n ń diagnose ẹ̀ with terminal disease. Mélòó ló fẹ́ bá àwọn tó wà Nàìjíríà sọ? Because you don't know bóyá wọ́n máa pity. A lot of Nigerians, wọ́n tẹ̀ ń pity yàn. Tó bá rí nǹkan fún wọn, á tún lọ sọ́dọ̀ ẹlòmíì, wọ́n á máa bẹ̀ ẹ́ jẹ́. Tó bá lọ lé náà, á ní bó ṣe lọ ló ṣe dé, kò mú nǹkan kan bọ̀. A ò rí lágbájá, kò kọ́lé sí Naija. Àìmọye owó tí ẹlòmíì ti fúnyàn ní Nàìjíríà yẹn tó yẹ pé wọ́n lè fi kọ́ mansion sí Nàìjíríà. So therefore, tí ìtẹ́ bá pè yàn, ẹ máa wò ó náà pé bó ṣe ń ṣe ní Nàìjíríà náà ló ń ṣàwọn tó wà níbí. Àìmọye Nigerians tó wà níbí sọ pé homeless ni wọ́n, títì lọ ń sùn. Ẹlòmíì kì í ṣàfọwọ́fà ẹ̀. Nígbà COVID, ẹlòmíì lose gbogbo nǹkan tó ní. Ẹlòmíì ó wá bọ́ sí mental problem fún depression. They are now on the street living. It's cold, it's raining, wọ́n wà lójú títì bẹ́ẹ̀ yẹn. Àìmọye ló ti kúrò ní ìlú yìí tó yẹ pé wọ́n lè padà síbi tí wọ́n ti wá. Ó lè jẹ́ north ló ń lọ torí ojú tì pé ó ẹ ò rárá ilé ẹ, bó ṣe lọ ló ṣe dé. Don't let anybody stress you out. Tó bá lè ṣe é, ṣe fún wọn, but tó bá lè ṣe, má ní rẹ̀ lára, because àwọn tó wà ní Nàìjíríà, a lot of them, wọn ò láàánú àwọn tó wà níbí. Kọ́ gbàgbàgbàgbàgbà ni. Tó bá lọ lé náà, wọ́n tún máa gbàgbàgbàgbà. Tó bá ń bọ̀ níbí, wọ́n fẹ́ lè sọ pé kò bọ́ slippers ẹsẹ̀ fáwọn. Ẹkún tẹ́lòmíì ń sùn, ẹkún pé ìjì àwọn tuntun lọ yẹn, kì í ṣe pé wọ́n miss ẹ. So kọ́ tí mo sọ fún onítọ̀hún yẹn ni pé I don't care whatever she says. Tágbára mi bá ka láti fún ní nǹkan, màá fún. Mọ́ mi lè níra mi lára. Mo ti níra mi lára ní ayé àtijọ́, but I can't do it because I'm older now and wiser. I have to save some money for old age too. Mi ní san life insurance mi sí, mi ní san health insurance mi, máa fún ẹ lówó. No, because I don't want something to happen sí mi káwọn ọmọ mi máa ṣe GoFund fún mi. No, I don't want it. Tí wọ́n fún wọn, fún wọn, but not GoFund me pé kò sówó tó fẹ́ fi sin olúwẹ̀. Àìmọye èèyàn ní ìlú ìsìn tó yẹ kó wọ́n sọ fún àwọn ọmọ wọn pé táwọn bá kú, kó cremate àwọn ni, just to save money. Imagine, wọ́n bá gbọ́ Nàìjíríà, wọn ní aráàlú wọn máa sùn mà ní. Ẹ jẹ́ ká yára wa ní brain. A lot of people down there in Nigeria, for example, bẹ́ẹ̀ ni mo ti wá.
Ẹni orí yọ kó dilé ni o. They don't have any love. Most of them, they don't have any love for you. Love tó ní pé you are beneficial to them. That's the only love tó ní fún ẹ. Àwọn lọ́sùn máa jókòó sídìí ìbàjẹ́ yàn tó bá ń sọ̀rọ̀ yàn nígbà míì. Kì í ṣe gbogbo wọn o, but majority of them, they are selfish and wicked people, evil of the highest score. Ọlọ́run má mú wa o, but má ní rẹ lára, má ní rẹ lára, because o pè mí sí. Even I don't pick call lóru because I don't want to listen to játijàti, rédèrèdè, rádaràda kan lórí phone. And some people, when they call me, tí màá recognize call yẹn, mi ní gbé yọ. Mi fẹ́ kéèyàn kan fi tiẹ̀ ní mi lára, mi fẹ́ kéèyàn kan stress mi kí n má lè wá lè sùn. Èmi tí mo mọ̀ pé bóyá mo máa lọ síbi iṣẹ́ ńjọ́ kejì, màá gbé tiyín sọ́kàn, ayé ò yọ. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn ni pé ìjọ́ tó bá bá sọ̀rọ̀, nǹkan tó bá wù yín ni kẹ́ sọ, but if I have, I will give it. If ó lè jẹ́ gbogbo nǹkan tó béèrè kan ni màá lè fún, ó lè jẹ́ ṣíún nínú ẹ̀ ni màá lè fún. Ibi tágbára mi bá ká ni màá ṣorí dé. Mi lè dáná sunra mi sì torí mo fẹ́ keep anybody warm. Ó dé wọ̀, I'm not going to do it. I've done it in the past. Tó yẹ pé Olúwa fún yàn lówó pé àmì ìbálẹ̀ tí máa fún lówó tó tó yìí because wọn náà ní ìdówó yẹn. No, I'm not going to do it. Mo máa fi ìṣirò sí nísìnyí. Olúwa máa ní mí lára, mi ní ṣe fún ẹ. Èmi náà ní láti tọ́jú ara mi. I have to put myself first. Pé èjì yìí ń sìn, wọ́n á gba ẹni tó younger sí iṣẹ́ ju arúgbó lọ. So olú ẹ̀ máa lo brain ara ẹ̀, ó ló máa lo wisdom ara ẹ̀. Nǹkan tó bá wo olúkálùkù ni kó sọ. Òkú tó ti kú pàápàá, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, kábà sọ pé ẹni tó wà láyé. Má nira ẹ lára fún anybody. Tọ́jú ara ẹ, bójútó ara ẹ, bójútó ọkọ, ìyàwó, àwọn ọmọ àtàwọn díẹ̀díẹ̀ tó bá wúlò fún ẹ. Àwọn ẹlòmíì, wọn ò need láti help wọn because ẹlòmíì kọ́ ló ń dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ìwọ ẹ̀ṣẹ̀ wọn ló ń jẹ. I saw it in a quote. Ẹlòmíì, they are wicked, they are mean, they are evil. Kọ́lọ̀ má mú gbogbo wa. Nǹkan tí mo fẹ́ sọ lónìí nìyẹn. Tí n bá ní, màá fún yàn. Tí n bá ní, mi ṣáà ní fún yín láì fún mi. Bó ṣe rí nìyẹn, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Peace out, ire o.